Okay. All right. Welcome back, ladies and gentlemen.
I'm not talking anymore. I'm not talking anymore.
They are not talking again, no.
No.
Why are you not talking?
I'm not talking. Do your show.
It's not in my show. Are you not the one that say you want content?
We are not creating anymore.
No, we are creating content.
No, we are not creating anymore.
The fact remains that, on a more serious note now, the fact remains that as much as I'm not encouraging bad behavior, as much and as long as I don't agree with abuse, but at the same time, I would rather encourage girls and women alike, discourage them from saying yes to married men. I think it saves you all the stress, all the trouble that you find yourself in. Some people agree with polygamy, so don't let me say a total no to it so that we don't offend those people who are polygamous in nature and they agree with it. Some people, polygamy is their thing. If you're okay with it, fine, no problem. But if you're one of those that believe that, yes, it's me and my man, if you know you are me and my man person, then don't say yes to a married person. Don't say yes. I repeat, do not say yes. Don't agree. No matter how tempting it may look. It is always sweet in the beginning. By the time you now enter inside the Fuji House of Commotion, then reality will dawn on you that at the end of the day, you now start blaming the guy. You now want to absolve yourself of the fact that you knew he was married, you knew he has kids, you knew he has his problem at home, but because perhaps we change you all away, or perhaps you feel that that time when you are still doing the butterfly season, he was spending on you, was taking care of you. By the time you come inside, things will change. So look for your guy, stick with your guy. Most importantly, treat your guy well, and your guy should treat you well. That's my submission.
Ẹ ṣé, thank you very much.
So what's your own conclusion?
Yeah, I would say men should respect themselves enough not to hurt a woman, because there are so many men out there now hurting women intentionally, lying to their soul. And
A sọ àwọn yẹn o.
ní sùúrù, ṣó ti rí ìsìn, ṣó ti rí ìsìn.
A sọ àwọn yẹn o. Kí ni mo tún ṣe ń sìn? You are deviating now.
I'm not deviating. You didn't let me land.
The thing is, àwọn tí wọ́n mọ̀ pé èèyàn wà married tó tún sọ yes là ń sọ.
You didn't. No, I'm not deviating. No, no, no. I'm not deviating. You should have just allowed me.
Àwọn kan ìkà àwọn yẹn fa àwọn yẹn lẹ̀.
Oh my God. You should have allowed me to finish my conversation.
We treat those ones another time. Oh yeah, go on, but not deviate.
I'm not talking anymore. And this one, we are not, I'm not deviating.
Because you want to make a point, you are deviating.
You should have allowed me. The problem that, no, the problem, there's going to be a problem.
Stick to the topic. Oh yeah, mo ti dákẹ́ ńgbà yẹn.
Because most of the time, you don't allow someone finish what they meant to say.
Okay. Mo ti dákẹ́.
And they tend to go into another conversation because you didn't allow. Oh, mo pé èèyàn mi tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti cut wọn short by.
Ṣé mo wá cut ẹ short? It's a conversation.
Wọn ò lè sọ nǹkan kan mọ́. It will go into another because you didn't let me No, I'm not good in debating.
I didn't cut you short. It's like a debate. You don't cut people short in debate.
But let me tell you, ah, we are wrong.
Ah, then we're in the wrong program.
Oh.
Oh yeah, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Akíndídé, nǹkan tí mò ń try láti sọ, ó bá ẹ bá ní sùúrù kẹ́ jẹ́ kí n sọ tán.
Okay, go on.
What I'm saying, there are so many women that are broken. Some of them equally want happiness out there.
And they think that ilé ẹ tó ti lọ́kọ, ẹ tó ti níyàwó náà máa ti ní.
Shotiri, you will not let me talk. You will not let me talk.
Okay.
Yeah!
How can you say you are broken? Ilé ẹ tó ti níyàwó ló ti fẹ́ break, tó fẹ́ wá unbroke.
Let me tell you, that's not what I'm saying. You're taking my conversation to another.
Okay. Okay, mo ti gbọ́.
That's not what I'm saying. So many women there are broken. Huh? A little place that wọ́n máa ń rí àwọn, wọ́n rí àwọn celebrity, wọ́n rí wọn, wọ́n rí actors, wọ́n rí musicians, wọ́n rí all those people. Big, they see them out there and they see the way they are likable. They see so many things. So they are vulnerable. Tó ń bá tí ọkùnrin yẹn bá ti wá sí around wọn like that, they can be open to, wow, I would have loved this person. Èèyàn tó ń ṣe báyìí ń ta, èèyàn tó ń kọrin báyìí ń ta, bóyá ó máa treat me more better, because message ni ẹ máa ń pass, be it actor, be it actress, be it actor, I mean, message ni ẹ máa ń pass pẹ̀lú orin, pẹ̀lú ijó, pẹ̀lú àṣà, pẹ̀lú everything. So many people like that aspect of you guys, and they tend to think that that's the reality of life.
And that's not the reality of things. Ẹ̀yin dẹ̀ máa wá rí vulnerability yẹn, ẹ̀ máa wá lọ bá wọn, and they will be so willing, so willing. It's just like me with R. Kelly. You know that I really, really do like R. Kelly. Not that if he toast me, I will.
Ó ti tán. That's the answer. Ṣó ti gbọ́ sí? That's the answer. That's the answer.
What do you mean?
Hey, now, because you feel that you are vulnerable, you now play on someone else's vulnerability.
I will not. I will not. And you know that.
Wait, ẹni tó wà vulnerable kó sá fún married man, kó gbé vulnerability ẹ̀ lọ sí and we're recording.
No. Oh. Ṣé o mọ̀ pé I record ṣá?
Kó gbé vulnerability ẹ̀ lọ sí ọ̀dọ̀ single person bíi ti tiẹ̀ or widow bíi ti tiẹ̀ or divorcee bíi ti tiẹ̀ or you understand?
Ìwọ ló lọ bá ẹnìyẹn. Ó ti ó babe. Okay, bye everybody.
Even tó bá wá bá ẹ, say no.
No, bye. Bye everybody.
No, no, but you are not. Even tó bá wá bá ẹ, even if the person, no, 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 no.
No.
You know this is what I tell my daughters. Look, no matter how fine that guy is, no matter how rich that guy is, your mental state ó wà important.
Don't say yes.
Your health ó wà important. Your sanity ó wà sorry, ó wà important ni mo fẹ́ sọ.
Your health why in total.
Then your sanity is very important.
Okay. Okay.
If you say, "Oh, bàbá yẹn fine, oh, bàbá yẹn lówó lọ́wọ́, oh, bàbá yẹn this," and you know that he has a woman at home, wá wọn kan now. Some guys will not even tell you. Pé wọn ò ní sọ fún ìyàwó wọn lé má gbọ́, kò ní sọ fún ìyàwó ẹ̀ ńlé pé òun níyàwó out of fear love for the wife at home.
Bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ náà nìyẹn now.
Tó bá wá kú tán, tó bá wá kú tán, wait now, tó bá wá kú tán, wàá wá dé, wàá ní ẹ mi mo bímọ fún, mo ṣe kìnnì kan fún.
That's not even fear or love for the wife at home.
Ó dẹ̀ mọ́ kó níyàwó lé, ó dẹ̀ mọ́ kó ń gbé ẹ pamọ́. You are not blaming the guy only for that. I won't blame the guy alone. If you are married to a guy and he's hiding you,
I'm not blaming the guy alone.
that's what I'm saying.
Akíndé farabalẹ̀.
I'm saying that no matter how, okay, how can you say, "Oh, I want to break heart me rí," and tó wà married kan nítorí ó jẹ́ superstar kan tó dẹ̀ mọ̀ pé okay, oh, this person kì í ṣe pé ó wà divorced or àbí anything, ó wá gbórí wọlé tán, ó wá tún blame ẹ̀.
That's not what I was trying to say. Akinjide, that's not what I was trying to say. What I was trying to say is that ẹ má máa lọ mi mọ the language máa lò bá àwọn Yorùbá, àwọn street máa sọ pé ẹ má lọ fa wèrè lọ́yàn.
Ẹ̀ náà.
Tẹ́ bá ti mọ̀ pé
Kí ló dé tí ó gbọ́yàn ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo?
No, wait, babe,
Yes now. Yeah.
èèyàn wà jẹ́jẹ́ ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn, she's just there, ẹ̀yin lẹ lọ bá.
Ó lọ bá. The first question tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ nípa, "You married?" Ó wá sọ fún ẹ pé, "Yeah, real, I'm married, but I don't mind you."
Ṣé o mọ̀ pé àwọn èèyàn míì
Wọ́n náà wà ní, "All right, let's do it."
Babe, ọkùnrin ló ní fault. Gbà bẹ́ẹ̀ kó gbà sí lẹ́nu.
My own is ọkùnrin kọ́ ló ní fault, àwọn méjèèjì ló ní fault, and the power is in the hand of the woman.
Agree, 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 Akíndé.
If you say no, the guy won't force you go first by force now.
Babe, ọkùnrin tọkùnrin bá need it for anything, they can go to any length.
So why is it that ó dùn ó dùn, the second one here, they are always looking for the guy sí nǹkan wà lọ́wọ́ ẹ̀ tó lẹ̀, mo fẹ́ kó máa tọ́jú mi àtọmọ, ó gbọ́dọ̀ tọ́jú mi àtọmọ.
Èèyàn míì kò ń ṣe torí babe, ṣó mọ̀ pé èèyàn míì kò ń ṣe torí owó ló ṣe lọ bọ́kùnrin yẹn, kò ń ṣe torí owó.
So okay, nítorí pé ó jẹ́ nítorí ó jẹ́ pé ìyàwó ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni ó kàn fẹ́ jọ́jọ́ máa fẹ́.
Ọkùnrin sórí No, no, nǹkan tí mò ń sọ kọ́ ni those things, àwọn ìwà yẹn, ìwà ní sùúrù, àwọn ìwà yẹn, ìwà tí ò dáa ni lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin.
Perhaps. But they do it. Okay, dúró ná.
Jẹ́ kí ooo babe, babe, no, it's wrong now.
Ṣé obìnrin tó bá gba ọkọ ọ̀rẹ́ ẹ̀ ń sìn, ṣó dáa?
Why would you do that?
So who are you going to blame in that situation? The guy? Àbí?
Obìnrin tó gba ọkọ rẹ̀, ọkùnrin yẹn is evil.
Eh. So obìnrin yẹn ò lẹ́ṣẹ̀ kankan.
Ọkùnrin yẹn is evil. Mi sọ pé obìnrin yẹn ò lẹ́ṣẹ̀. Obìnrin yẹn ló ṣe.
And so what is That's what I'm saying.
That's dirty. That's dirty to do in the first place.
If just because your friend comes in to say, we see it in Wumi Toriola's movie.
But what I'm saying,
"Oh, how come me the best husband? Oh, we'll go to her for me. Oh, can you go to her for me?" The next minute, that friend will be plotting to snatch the husband.
and the husband will willingly. That is stupidity.
It is not the guy's fault most of the time.
For oh my God, what do you mean it's not his fault? Mo ti rí ọkùnrin tó yẹ pé no matter what nílé ayé.
Women are super vulnerable.
Oh my God. Women are not vulnerable.
Especially the women are when they want to be.
Babe, ọkùnrin yàtọ̀ sọkùnrin. Ọkùnrin yàtọ̀ sọkùnrin. Eh?
Mm?
Ọkùnrin míì, no matter what, síbẹ̀síbẹ̀ ni wọ́n.
Mm. Eh,
Jẹ́ kí n sọ fún ẹ, they will tell you my wife. No, wọn dẹ wọn ṣó mọ̀ pé àgbèrè ojú, àgbèrè ọkàn.
ṣó mọ̀ pé in most cases, Àmọ́ ti mọ àwọn ọkùnrin tó yẹ pé they are disciplined, they are strict, yet you see some àwọn ọmọ àlèṣetánì tó yẹ pé wọ́n á wá bọ̀bọ̀ yẹn bọ́ ṣe máa mú wá dẹ̀ mú. I have seen even on this social media, you see some ladies.
I know. I know.
In fact, sometimes I wonder, ah, ọmọ ṣé tìjú wà láyé mọ́ sá? People go on live and say, "Yes, I will take your husband, I will kinikan kinikan."
I know. I understand. It's ridiculous, honestly.
You know what I'm now you're talking.
But what I'm Yeah, that is ridiculous, and it's not something.
Now you agree with me.
No, I am not in agreement with you.
Now you agree with me.
What I'm saying, ní sùúrù.
Ohun tí ò dá ò dá.
Má gba ṣó ti gbọ́, má gba àwọn bàbá wa kan ti sọ, má gba ya ah, má gbọ́, má gba ìyàwó ọ̀rẹ́, ah, ojú ló fi ń tì ní, ó ń bani jẹ́ láwùjọ rẹ̀.
Eh? Má gba ya ìyàwó ọ̀rẹ́ ẹ náà sọ ẹ òun ni mò ń sọ, ó máa fi tójú ti ní ta lójú máa ń tìjú ọ̀rẹ́ so má gba ọkọ ọ̀rẹ́ ẹ, má gba ìyàwó ọ̀rẹ́ ẹ.
Ọkùnrin ló ń bá wí, ọkùnrin ló ń bá wí. Anyway, let me say my own, Akinjide. Please, in as much as it seemed like a joke, ọkùnrin, ẹ máa ṣe sùúrù, ẹ máa ní àmúmọ́ra, ẹ máa mi mọ Yorùbá yìí, ẹ máa ní àmúmọ́ra in the sense that tóbìnrin bá ṣẹ̀yìn, tóbìnrin bá ṣe gbá, you are quick like this to jump.
Ọkùnrin òun tètè o, obìnrin gan ló máa ń tètè jump o, ọkùnrin òun tètè o. Wàá sórí the thing tí ẹ̀yin obìnrin tẹ́ kì í tètè realize ni pé most times àwọn ọkùnrin máa ń dákẹ́, most times wọ́n á máa mú mọ́ra, most times wọ́n á kàn máa complain subtle, so that most times the guys will always want to let the women understand, this is my situation, I want you to understand this with me.
A ti parí content wa.
But the problem with most ladies is that at that stage tó wọ́n tó yẹ kán listen yẹn, irọ́, wọn ní listen o, because ah, it's my husband, it's my husband, it's kìíní kan. Àwa wá sọ decorum wá sọnù. You now begin to, ìgbà míì ọkùnrin míì tó mess up ẹ, ó lè ti máa gbé kinní yẹn sára 5 years, I'm telling you, tó ti ń gbé sára, tó ń gbé sára.
Ṣé mọ̀ pé ó wà lóbìnrin náà ṣá? Ṣé mọ̀ pé ó wà ní obìnrin náà ṣá?
Mi sọ pé kò sí lóbìnrin, but in most cases, especially in this generation, especially with this feminism thing that women are putting in their head now, they now believe that, oh, okay, nobody can tell me what to do. Nobody can. All those things messes up the home.
That's not what we're saying. That's not what we are saying.
All those things pushes the guy out.
Let me tell you, there are so many things that pushes a woman out equally. You're just talking about you too.
For example, see, no, in the context of what we are discussing, sometimes I support women.
See, many men. Ẹ ní sùúrù. Ṣé
Tó bá ṣe ètò dáa.
Jẹ́ kí n sọ, you support
But òun fẹ́ bọ̀bọ̀ yẹn, òun wọ miniskirt, òun wọ lingerie, òun wọ miniskirt nínú ilé, òun rèé gbogbo ẹ̀, òun rèé dí kọjá, òun rí ẹ̀, inú ẹ̀ ń dùn, gbogbo ẹ̀ ń ṣe.
you support women tó bá ṣe nǹkan tó dáa. Look at what you're saying.
Ó wá fẹ́ tán, ẹ̀ wá má rí tán. Wá di pé òun lọ ìró mọ́yà káàkiri inú ilé.
That's not what ó ti divert.
It's part of it. Àwọn nǹkan tó ń jẹ́ kó wò ta nìyẹn.
Ó ti no, that's not no.
Meanwhile, ọ̀rẹ́ ẹ wá ń jọ́ kan orí tí bọ̀bọ̀ yẹn sọ fún ẹ pé lọ wọ ṣòkòtò lọ, I mean, lọ wọṣọ, lọ wọṣọ.
Oh, that's not what we're saying.
Of course, ìjọ tó bá rí ń ta, bóyá kan pàdé ẹ̀ ní kinní kan ní ó ga o.
That's so wàá wá ṣe how dirty is such a man? Tí ó rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ ìyàwó ẹ̀, mo mọ ọkùnrin mi tí tílé ayé máa fi parẹ́, we can never do that. Á dẹ̀ wálé, á tún wá sọ fún ìyàwó ẹ̀ pé báyìí báyìí báyìí.
I agree. That's what I'm saying pé in most cases,
But some men are so dirty, their mind is so polluted, they are so dirty that they go for anything on skirt. Let me tell you, wọ́n ń pín gbogbo àlùbáríkà ara wọn, wọ́n ń pín káàkiri nìyẹn because Ọlọ́run àwa là ń jẹ́ kan pé ok já pa
ẹ̀yin náà lẹ ń jẹ́ kán pín. Yes, now. Àwọn ọmọ yẹn. Anyway, I hope I've been able to convince you and not confuse you.
parí kìíní yìí sókè. Ó ti confuse wọn.
I hope I've been able to convince and not confuse you that when it comes to womanizing, the woman holds the ace and they are the one that are tempting the men, even when they know the men are married. So,
Do you know the woman also can go out? You always carry it
going out yẹn náà ló fi ń gbọ́kọ lọ́kọ now. Yes, now.
going out yẹn lọ́mọ fi wọn.
Going out yẹn náà ni now. Wà á nítorí pé ọ̀rẹ́ ẹ ṣẹ̀, wà wá lọ bá ọkọ ọ̀rẹ́ ẹ sùn, wà wá sọ, wà á tún wá máa bí wà á kọ wà á adégẹgẹ ẹ no, he didn't treat me right.
Gbogbo ìwà yẹn ìwà ìdọ̀tí ni. All those things, they are dirty stuff. They are we.
Why would you say yes to a married man?
Let me tell you, why would a married man, why would a married man go and get a single woman that you know that she's just struggling?
Just because you say you need a man to take care of you, then you go and start another person's home.
Some of them are struggling. Some of them, as little as èèyàn tó ń fún wọn ní sùúrù, ní sùúrù, as little as èèyàn tó ń fún wọn ní oúnjẹ, Bóyá wọ́n wà vulnerable, wọn ò róúnjẹ jẹ, wọn ṣe kíní.
If okay.
One married man somewhere show atom of likeness. Ó lè ní wọn because wọ́n ti mọ̀ pé wà vulnerable. Wọ́n wá máa fún ní nǹkan tó máa pé okay, àwọn fẹ́ fẹ́ and stuff like that. Because she's vulnerable, she will not accept.
In most cases.
Ní sùúrù, ní sùúrù, àwa accept, wọ́n wá lọ wálé kékeré kan fún. That's how it starts.
Okay, let me tell you.
So let that's how it start. In such case now, wàá tún wá blame ọkùnrin yẹn tó yẹ pé ìkà tí ò lè ṣoore kó jẹ́ It's not, those are part of it.
No, that's a different scenario. It's a different scenario. Wait now.
I'm telling you the truth.
Wait now. Juma, okay, you are deviating.
I'm not deviating.
The one we are talking about, máa gbọ́ now.
There are so many layers to these things. Kò ń ṣe one way fits all.
The one we're talking about is celebrities now. Tí àwọn ọ̀rẹ́ wọn tó tún wá ń fẹ́ ọkọ wọn and they know that the guy is married. Celebrities generally. Surely the scenario you're talking about, bákan méjì ni.
Wo, jẹ́ kí n okay. Bí K1 the Ultimate ń sì jẹ́ kí n sọ fún ẹ bó ṣe fẹ́ wá mi rọ́ o torí ò jẹ́ kí n complete ọ̀rọ̀ mi.
Ọkùnrin míì máa gbọ́ now. Lẹ́yìn ó ti sọ̀rọ̀, jẹ́ kémi náà sọ̀rọ̀. Ah, ẹ gbà mí.
Jẹ́ kí n sọ fún ẹ.
You see what I'm saying about women?
Jẹ́ kí n sọ fún ẹ.
They don't allow the men to talk.
Akínjídé, okay.
Okay, yes. Let me also talk now.
Sori K1, ṣo mọ̀ pé I'm his number one fan and you know that I love Alhaji so much láti kékeré mi. Eh? Alhaji bọ́n ṣe wà yẹn, he's got grace.
Can you marry him?
I never can tell.
You can marry him now.
Báwo ni mo ṣe máa fẹ́ wọn sí? I'm married to you.
I'm asking. Is a yes or no answer. Can you marry him now?
Ìyẹn ti ara ẹ̀ tún ti sáré gbóná.
Ẹ jọ̀ọ́, sára mi gbọ́ ìbéèrè mo béèrè o. Can you marry him now?
Báwo ló ṣe máa ní? Of course I'm married to my man.
Why can't you marry him now?
I cannot because I'm a married man.
So why won't other women say the same thing like that?
I'm a married woman. Wọn ò sí ilé ọkọ àwọn tí Alhaji ń lọ bá náà. Alhaji has his taste. He has a particular type of women.
Tálájì bá lọ bá wọn, tí wọ́n dẹ̀ mọ̀ ìyàwó ẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ kó marry, kí ló dé tí wọ́n sọ yes fàlàjì?
Sori, Alhaji is a Muslim.
Tó bá máa gbọ́ ẹ.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, ìwọ ló bèrè ń sìn. Alhaji is a Muslim man. Wọ́n dẹ̀ wà entitled to as many wives as wọ́n ṣe fẹ́.
So why are you blaming the man? Abi, if the man is a Muslim and Islam permits you to marry four wives, so why are you now blaming him for having several wives? You said, you see what I'm saying?
No, jẹ́ kí n explain fún ẹ.
Kò sí explanation.
Ìwọ ló bèrè ń sìn.
Yeah.
Ìwọ ló bèrè ń sìn. I'm not in his shoe. I can't speculate because we are not in their story.
Mm-mm. What you said, you are blaming the man.
We are there, no, ní sùúrù now.
It's a debate.
Ní sùúrù, calm down.
I hope I've been able to convince you and not confuse you.
Babe, okay. So I resolve situation.
It's been resolved. You've answered it.
I resolve it.
Ìwọ fúnra ẹ ló conclude ẹ báyìí.
I resolve because ó jẹ́ kí ó máa sọ nǹkan báyìí, ò ní jẹ́ kí òun finish ọ̀rọ̀.
Ó yá, tún conclude ẹlẹ́kẹta.
But I'm not gonna say anything anymore.
She wants to conclude the third time. Ó yá, mò ń gbọ́ ẹ.
I'm not concluding anything.
Because you said it yourself. If the man has the power or religious permission to marry four, then you can't blame him for marrying this one and marrying that one. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn are those ones sọ pé okay o ti believe gbà ní ọkàn ẹ pé ìyàwó kan ló fẹ́ fẹ́, then o tún wá lọ bá ìyàwó ọ̀rẹ́, o tún wá gbà fún ẹ. But even tí Islam sọ pé o lè fẹ́ mẹ́rin, but Islam gan ò permit kó lọ fẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀ náà yẹn ò kò bójú mu.
Those things are even dirty stuff.
Kò bójú mu now.
They are not good. Either tóbìnrin ká jọ tẹ̀rẹ̀ kúrò ńbẹ̀.
Àwo, for example now, you are in the same industry, you are colleagues, you know yourself.
Obìnrin o, ní sùúrù.
Ọkọ ẹni yìí gan ti wá kí n location jọ kan, ó ṣe hello. Bóyá nítorí kò gbọ́ pé wọ́n ní argument kékeré kan, ọkọ ẹ̀ wá kọnu sí ẹ, wá ní yes, wá sọ pé no, it's not my fault, òun ló wá bá mi.
Babe, where is that man's conscience?
Where is your own discipline? Where is the woman's conscience? Where is her dignity?
Anyway,
Where is her self-respect and dignity?
babe, unless you're just being sarcastic, ló fi ń sọ̀rọ̀ báyìí.
Yes.
Because you know very well pé ọkùnrin lè ṣù.
Ìwọ ti sọ sí pé ọkùnrin lè fẹ́ púpọ̀ àbí?
Ọkùnrin ní jẹ́ kí n sọ ọkùnrin náà yẹn kọ́ ni mo sọ o, ní sùúrù.
So obìnrin gan ṣèbẹ́yìn lẹ sọ pé ẹ̀yin lẹ wà emotionally kìíní kan jù wá lọ jù.
Oh my God.
Ok, àwa weak, ẹ̀yin strong. Ẹ̀yin ló yẹ kẹ́ máa ní no.
Okay, bye. We need to stop this video.
Àbá ìkankan irọ́ ló pa.
Mi ò ṣe video mọ́ sẹ́, àbí wàhálà wà bẹ́ẹ̀ ni.
Ó máa ṣe léyìí o.
Me, I'm not doing video anymore.
Dandan ló máa ṣe léyìí. Ó máa ṣe léyìí o.
I'm tired and I need to rest.
O rest a máa parí ẹ̀.
No, because you're not allowing me.
What do you mean I'm not allowing you? Okay, in conclusion.
Sori pé ẹ̀mí mi ti lọ sókè. What I'm saying is that bóyá ọkùnrin o, bóyá obìnrin o, Let's take care of each other. Tí èèyàn bá ṣẹ̀, find a way to sort out things instead of kẹ́ máa rò pé The grass is greener on the other side. Eléyìí, by the time tó bá ṣẹ̀ mí, tó bá ṣe báyìí nsìn, èyí tó wà níta yẹn, you start èyí tó wà níta yẹn, ó máa dàbí angel ní bí èṣù ṣe máa ṣiṣẹ́ nìyẹn. Ó máa dàbí angel pé òun ló mọ̀ ṣe, òun ni ò ní bú ẹ, òun ló máa ṣe everything, á sọ oúnjẹ fún ẹ, á ṣe everything. Wait until that one lives with you in the house. Wọ́n wá mọ̀ pé èṣù tó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó better than the angel that you don't. I am telling you the truth.
I agree with you, the truth. But my own conclusion in this conversation is the fact that ẹdìyẹ ò gbọ́dọ̀ máa jẹ fún ara wọn. Ẹ̀yin obìnrin lẹ dẹ̀ máa ń ṣe é jù. And that is a fact. So, ẹ jáwọ́ lẹ́pọ̀n tí ò yọ o.
You have to be careful when you're saying àwọn obìnrin, àwọn obìnrin.
Uh-uh.
You really have to be careful.
Eh?
You really have to be careful.
Mo ń sọ tó tọ́ ni now.
You're not saying the truth.
Tó tọ́ ni mo ń sọ.
You're not saying the truth. Ọkùnrin, I'm telling you.
Àwọn ọkùnrin kan wà wọ́n bàjẹ́. Mo ti sọ látẹ̀kan. Àmọ́ pé àwọn ọkùnrin kan wà wọ́n bàjẹ́. But even at that, mo ń sọ, ó mọ̀ pé ọkùnrin, for example nsìn, olọ́rẹ̀ẹ́ kan, ó ní ọkọ ẹ, bọ̀bọ̀ yẹn, ó like obìnrin kó máa kóbìnrin tí wọ́n wá gbọ́ in 2-3 years time pé ó ti tún gbé wọ̀ náà sílé, ó lọ fẹ́ síbi kan. Knowing what you know, why would you say yes to such a man? That's what I'm saying. I'm not saying that. I'm not saying that, oh, the men are saints.
If you don't understand Akindide, if you don't understand from
I mean, sọ pé àwọn men saints. What I'm saying is that at the end of the day, the blame goes both ways.
Okay.
But ó fi síbì kan jù kan lọ.
Ó fi sọ́dọ̀ ọkùnrin ju obìnrin lọ.
lèmi sọ. Báwo ló ṣe fi sọ́kọ̀ ọkùnrin kan jù kan lọ?
I'm not gonna continue this anymore.
Tí religion bá permit àwọn kankan fẹ́yàwó púpọ̀, so why would ọ̀rẹ́ yẹn èèyàn kan wá sọ pé nítorí religion wá fẹ́ kọ ọ̀rẹ́ ẹ̀?
All right, I've agreed to what you're saying. It's okay.
Ah, now you're talking.
Clap for yourself.
Now you're talking.
That's you want to win the debate.
Well, no, àwa kọ́ la máa conclude. Àwọn tó ń gbọ́ ló máa conclude.
All right.
I'm not here to win. I'm just here to express myself and to whine you very well.
All right. Thank you. Thank you very much. O ti whine me dáadáa very well. O ti àti rí fúra díẹ̀ bí màá ṣe sọ. O ti ṣí fúra díẹ̀ síta. It's okay o. Ẹ ṣé o. Thank you very much.
All right, ladies and gentlemen, until we catch you another time, enjoy your day, enjoy your evening, enjoy your night. Have a beautiful time out there. Bye.
Thank you.